Fún àánú rẹ̀, Olúwa. Yìí. Ẹ ṣé fún oore rẹ̀, Olúwa, ẹ ṣé fún oore rẹ̀. Ẹ káàbọ̀ padà, ẹ má bá mi share, ẹ má bá mi share ẹ̀. Àwọn alágbára ọ̀tá ọjọ́ ọ̀la, àwọn ẹni bí àwọn afokùṣèkà, àwọn tí ò fẹ́ kí ọjọ́ ọ̀la wa ó dára. Bẹ́ẹ̀ ni ẹ bá mi bọ́dà mi Ṣákìrù, ẹ má bá mi pè yàn wọlé. Ẹ share, ẹ share, ẹ share, ẹ ké, ẹ kéde, ẹ kéde ẹ. Help me share it, help me share it, help me share it. Ó yá, ó yá mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ni kejì mi, ìbá ṣe pé mo rẹ́nìkan mi. Share it, share it, love it, share it, love it, share it, invite people. Wọn ò fẹ́ ká wí. Àwa dẹ̀ máa wí, torí wọ́n ní ìran wíwíwíwí kan kì í pohùn má gógó lẹ́nu. Help me share it. Ẹ máa bá mi pe àwọn èèyàn wọlé. Ẹ máa bá mi pe àwọn ènìyàn wọlé. Yorùbá Nation yìí tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ. Bẹ́ẹ̀ dẹ̀ lájò dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká jùgọ̀ gbéga gbé kí n gbé. Ẹ má bá mi ṣe, ẹ má bá mi pa àwọn èèyàn wọlé. You are welcome, bàbá mi Adékúnlé Rosolu, you are welcome back, welcome back, welcome back. Ẹ pa àwọn ènìyàn wọlé. Irọ́ lọ̀tá ń pa, àwa la máa borí. Irọ́ iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ lágbára Olódùmarè. Ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn lọ́jọ́ ayé yín gbogbo ni, torí pé ẹ dìde fún ọjọ́ ọ̀la Yorùbá. Ọ̀run máa dìde fún ọjọ́ ayé yín, bẹ́ẹ̀ ni ojú òní tì yín. Love and like, love and like. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ẹ ṣáà máa bá mi pa àwọn èèyàn wọlé. Yes, àtàwọn tó wà lórí ètò, àtàwọn tó tún máa wò nígbà tí ètò bá parí. Ayé yín máa ládùn á lóyìn. Ìyá mi Táíwò Kíkẹ́ lọmọ Fásánmi Okúnyẹmí, ojú òní tì yín. Ẹ bá mi pè wọ́n wọlé. Mo kí ọmọdé, mo kí àgbà. Bàbá mi Táíwò Ẹdúnjọbí, ẹdùn agbórí ti régerége ǹbá bèjì rẹ o, inú mi á dùn o. Èjì rẹ dára, èjì rẹ dára, mo lépo nílé, mo lẹ́wà lọ́nà o. Táyé lòlù ìjó lò ìjó, èjì rẹ ìjó lò. Ọmọ Kẹ́hìndé ìjó lòwò rẹ ìjó. Ẹ má jẹ́ kìyìn lẹ́ni mi ìfẹ́ kó rí yín ó wú púpọ̀. Yóò dára fún gbogbo wa. Solution, To the Yorùbá problem? Kí ló dé tí Yorùbá ń gégi lórí tá a ti gbàgbé pé tí igi tá a gé tó bá gbóòórùn omi, á tún yọ síta? Kí ló dé tí a wá permanent solution? Tàbí kí n sọ pé kí ló dé tí gbogbo wa tá a wá ọ̀nà àbáyọ tó máa bá wa kalẹ̀ sí tó ń da Yorùbá láàmú? Ọmọdé wa mọ̀, àgbà wa mọ̀, lọ́kùnrin lóbìnrin wa mọ̀ pé Yorùbá ò rí ògo wọn lò. Àtàwọn ọba wa, àtàwọn ìjòyè, àtọmọ Yorùbá tó ń fi ìyà jọmọ Yorùbá. Ẹ má bá mi ṣí ẹ. Ìyá mi Abigail ṣe sọ́ra ẹni àbí èyí tẹ́ bá ti pè é, yóò dára fún yín. Àtọmọdé wa, àtàgbà wa mọ̀. Ìyá mi Kẹ́misọ́lá Aládé Comfort Liki, welcome back. Ẹ ṣe. Kò sẹ́ni tó pè nínú ìran Yorùbá lénìí tí ò mọ̀ pé ìyà jẹ ọmọ Yorùbá. Kò sẹ́ni tí ò mọ̀ pé wọ́n fọwọ́ ọlá gbà wá lójú. Kò sẹ́ni tí ò mọ̀ pé ohun tó jẹ́ ẹ̀tọ́ wa, wọ́n ń gbà lọ́wọ́ wa, wọ́n tún fi ń fìyà jẹ wá lórí ẹ̀. Yes, ẹ lóòótọ́ lóríṣiríṣi èèyàn jáde síta. Èmi náà kí Hamzat Oríyọmí Hamzat pẹ̀lú Àgbàlá Gabriel àtẹ̀yìn tẹ́ ẹ jáde síta. Ẹ ṣe, ẹ kó ìfọmọ ènìyàn ṣe, ẹ ṣe fóun ribiribi tẹ́ ẹ ń ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé that is not the solution to the Yorùbá problem. Bẹ́ẹ̀ ni o, èmi náà lù yín lọ́gọ̀ ẹnu o, iṣẹ́ lẹ́ ń ṣe o. Yorùbá wípé ọkùnrin tí sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ń ṣe. Ìyá mi Yétúndé Monísọ́lá Ọlágúnjú Kẹ́hìndé, yóò dára fún yín. Àwọn ìyá tèmi nìyẹn. Olúwaṣèyí Adétọ́lá Ọláyọ̀dé, iṣẹ́ lẹ ṣe, but it's not a solution to the Yorùbá problem. Gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀ pé ìyà jẹ Yorùbá. Nígbà tí a ti gbọ́ pé kọ́kọ́rọ́ alátẹ Àgídìgbò FM nìbàdàn, àwọn èèyàn ń lọbẹ̀ lójoojúmọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá yìí, Oríyọmí Hamzat, ṣé gbogbo àwọn tó wà ń bẹ̀ lẹ lè tán ṣòro wọn? Ẹ jẹ́ ẹ má jà tanra wa jẹ́. Àgbàlá Gabriel tó jáde síta, ó jáde síta, ó ṣe tìyà gbóǹkan parí olódó jáde pé èmi náà ń fẹ́ràn lọ́wọ́ o. Lẹ́yìn yẹ ọ̀pọ̀lọpọ̀ ń jáde síta. It show that everywhere in Yorùbá land ni ìyà ti ń jẹ àwọn ènìyàn. Ẹ ra mọ́tò fún parí olódó, ẹ sì máa ra ti tèmi náà o, mo ti kọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi náà fẹ́ mọ́tò tá a máa fi rìn kiri láti lè jẹ́ káwọn ènìyàn ó mọ ohun tó tọ́. Kì í ṣe gbogbo wa la máa lórí ọ̀fẹ́ àti rí Àgbàlá Gabriel. Kì í ṣe gbogbo wa la máa rí orí ọ̀fẹ́ àti rí Oríyọmí Hamzat. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ̀. Lèmi fi ń sọ fún àwọn pásítọ̀ àtàwọn àáfàá, ṣé wọn ò mọ̀ pé inú ìyà ni Yorùbá wà ní? Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà tó ń gbà, kí ló dé tí àdúrà yẹn ò mú ìtura wá ilẹ̀ Yorùbá? Àwa náà ti ń bá wọn gbàdúrà ọjọ́ ti pẹ́ tá a ti gbọ́njú. Mo lè sọ wípé mo wọnú ẹ̀ nínú láti 1988 tá a ti ń bá wọn gbàdúrà, àdúrà tó gbóná. Ọlọ́run gbọ̀n yanu, kàkà kí ìyà yóò gbọ̀nù, ìyà ń pọ̀ sí ni. Kàkà kí kó sàn lọ́rọ̀ lára ọmọ ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ rẹ̀ ń bí obìnrin jọ ni lẹ́yẹ bá ń yílu ẹyẹ. That is not the solution to our problem. Tẹ́ ẹ bá dé ilé ìjọsìn míì, pásítọ̀ ajáde síta láwọn fẹ́ ṣe deliverance. Àwọn tó fẹ́ rí pásítọ̀ á lọ bí ọlá Ọlọ́run. Làwọn pásítọ̀ míì sọ di opportunity lódì kọ́mọ ìjọ máa gba káàdì kan tó rí pásítọ̀.
Bó ti wà ní pásítọ̀, bẹ́ẹ̀ náà ló wà ní àáfàá. Àwọn wá rí wípé ọ̀nà rèé láti gba ìtura fún ara wọn ní pásítọ̀ bá ń sara lọ́mọ ìjọba ń rù. Gbogbo wa dẹ̀ ń wá ìrànlọ́wọ́ níbi tí ìrànlọ́wọ́ kò sí. Ṣé gbogbo wa la lè ní oore ọ̀fẹ́ láti rí àwọn tó ń ẹ lágbájá nílò mọ́tò, lágbájá nílò ilé, bàbá Èkìtì náà nílò mọ́tò? Èmi máa gbà o, torí iṣẹ́ yín là ń ṣe. Ṣó tiẹ̀ yẹ kí àwọn legend wa, àwọn tá a mọ̀ pé yes, bóyá wọ́n ṣeré ìtàgé ni, wọ́n ṣiṣẹ́ ìjọba ni, wọ́n fẹ̀yìntì ni, tí àwọn tó ń sá eré ni ní Adó tí mo wà yìí, Káyọ̀dé Olúyẹmí, ó sáré fún Nàìjíríà ni. Láti ìgbà tó ti kú, bíyá ní Nàìjíríà rántí family ẹ̀ mọ́. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Where's Ṣẹ́gun Ọdẹ́gbàmí today? Felix Owólabí Owó Blow, àwọn Adémọ́lá Adéṣínà, Mutiu Adépọ̀jù, àwọn heroes wa. Tó tẹ̀ yẹ kí irú àwọn heroes wa máa jìyà lọ́jọ́ alẹ́ nígbà tẹ́ bá dáwó fún wọn lénìí? Ṣé system tá a wà nínú ẹ̀, ṣó ń mú ìtura bá wa? Ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ wa nìyẹn. Mo ń bọ̀ o, mo fẹ́ wá nǹkan kan síta ni o. System tá a wà lénìí, tẹ́mi àtẹ̀yìn ní pé yóò lóòótọ́ lódodo, ohun tí àwa ní, àwọn orílẹ̀-èdè mi ò ní. Ẹ wo mọ́tò yìí, mi mọ̀ bóyá ẹ rí dáadáa, kò lè ní ù sí ẹ̀yin tẹ́ wà ní abroad. Ṣé ń wo? Kò lè ní ù. Ọmọ 18 years ló lọ rà á fún ara ẹ̀, kò gbé announcement síta pé ẹjọ́ mo fẹ́ gun mọ́tò. 18 years, iwájú ẹ̀ rèé, ọmọ 18 years ní Canada. Ntàdé ń gbọ́ ni pé ntí náà ntí Yorùbá ní, Canada ò ní. Kí ló dé tí àwọn tó wà ní aṣálẹ̀ tí wọn ò ní ohun tí àwa ní tó ń gbádùn, tí wọ́n ń ṣe ohun gbogbo ní ìrọ̀rùn, tó jẹ́ wípé àwa tí a tá a ní gangan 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 àti ṣé ó dìṣòro, torí pé a ò rìn ní ọ̀nà tó yẹ ká rìn, torí pé a ò sí ní ipò tó yẹ ká wà? Sáà àwọn arúgbó tàbí sọ fún yín wípé solution sí gbogbo wàhálà tó wà lọ́rùn wa, òun náà ni bàbá Akíntóyè gbé jáde, tọ́lọ́run gbọ́wọ́ wọn gbé jáde pé ká ní orílẹ̀-èdè títí wa. Ọmọ Adéyẹmọ, òun náà ti lọ sí àárín Ìbàdàn lọ máa ṣa àwọn ọmọ kéékèèké tó wà lẹ́bàá ní abẹ́ bridge tó ń mu gbó. Òun lẹ́fẹ́ máa rí ilé ọmọ Adéyẹmọ tá dàbí ọjà everyday. Ṣùgbọ́n ó rí wípé láàrin Ìbàdàn nìkan nìyẹn o. Bó ṣe ń ṣàwọ́n tó, wọn ò reduce. It show that that is not the solution. Amsad ojoojúmọ́ ni ló ń rí wọn ní radio station. Tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, tẹ́ ẹ bí Àgbàlá Gabriel léèrè lẹ́nu ìgbà tó ti bẹ̀rẹ̀ yìí, á sọ fún yín pé ohun tójú mi rí, ọmọ 18 years, n tí àwọn olówó olówó wa fi ń gbá wa lójú rèé, tí wọn ò fi fẹ́ kí àwa ó nísinmi. Nígbà tọmọ 18 years bá ra rú eléyìí tó lóun fẹ́ máa gún lọ sí school, mi ì fẹ́ kẹ́ ẹ lórúkọ ẹni tó send ẹ̀ sí mi ni. Ọmọ 18 years láti Canada. Mo mọ̀ pé kò lè jọ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó lójú. Mélòó mélòó ni ká sọ nínú àwọn tíṣà tó jẹ́ pé òun ló kọ́ àwọn president yìí, òun ló kọ́ senators, òun ló kọ́ rep, ló kọ́ governor, ambassador, chartered accountant, tí tíṣà yẹ ò tí ì lórí ọ̀fẹ́ àti kọ́ ilé, ká má sọ wípé ó fẹ́ gun mọ́tò.
Mélòó mélòó tábà ní ká máa jáde, mo lè fi ọwọ́ sọ̀yà fún yín pé odidi ọdún 10 ẹ̀ tí ń ṣe tèkìtì nìkan ẹ̀ tí ì rí ṣe tán. Ká má wàá sọ tọ̀ṣun, ká má wàá sọ tòǹdó. It show that that is not the solution. Kì í ṣe ọ̀nà àbáyọ fún wàhálà tí Yorùbá ń kojú nìyẹn. Ká má wàá sọ wípé àwọn retires, àwọn bàbá wa tó ti retire, àwọn àgbàlagbà tí wọn ò àti mú ọwọ́ lọ sẹ́nu, ó ti ṣòro fún wọn, tí wọ́n dẹ̀ ti fi gbogbo ọkàn wọn, gbogbo agbára wọn ṣiṣẹ́ fórílẹ̀-èdè burúkú tá à ń pè ní Nàìjíríà. Ẹ bá mi gbà yẹ̀wò, ẹ bá mi gbà yẹ̀wò kí gbogbo wa jọ gbé. Bàbá mi Frank Abiola, you are welcome. Àìmọye wọn, àìmọye àwọn bàbá yẹn tó jẹ́ pé àwọn ló kọ́ tíṣẹ́, ló kọ́ àwọn politician nílé ìwé. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tíṣà tó ti ní stroke sínú ilé torí environment tá a wà ní ò sọ̀rọ̀ rẹ sínú ayé ọmọ Yorùbá. Torí environment tí a wà ní ò jẹ́ kí ohun tó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ Yorùbá kó ṣẹlẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o, èmi ò condemn Oríyọmí Hamzat o àti Àgbàlá Gabriel, mo lù wọ́n lọ́gọ ẹnu fún iṣẹ́ tó ṣe, ṣùgbọ́n tẹ̀mí sọ fún yín ni wípé ìyẹn kì í ṣe ọ̀nà àbáyọ. Mélòó mélòó ni àwọn ènìyàn tó wà lọ́dọ̀ wọn tí wọ́n ò tí ì rí settle. Ẹ já wò báyìí, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní London, tẹ́ wà káàkiri, ẹ̀yin ọmọ Yorùbá olójú àánú tẹ́ ẹ̀ dẹ̀ ní ṣìṣe lẹ́nìí, wọ́n mẹ́ẹ̀yàn wá hospital bíi ní o, ojúṣe àwọn tó pera wọn ní ìjọba ni o. Ẹ gbọ́, ọ̀la eléyìí òrò ń jẹjẹ ẹ̀túdà tẹ́ bá ń da lójoojúmọ́ lójoojúmọ́, tó bá dijọ́ kàásù yín. It's better for us to find a permanent solution to the problem. Nígbà tí Fáyọ̀ṣe gbé kí ló porúkọ ẹ̀, stomach infrastructure àbí bẹ́ẹ̀ kọ́, àwọn oníjìbìtì tí ayé ìgbẹ̀yìn ayé wo ò lè dáa. Àwọn ènìyàn sọ wípé ẹjẹ́ àtìlẹ́yìn tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́ àbùṣebùṣe, láì mọ̀ pé ọgbọ́n láti túbọ̀ dá wàhálà sínú ayé àwọn ọmọ ènìyàn ni. Because we are not in right channel. Ìyá mi Fúnkẹ́ Afọlábí, you are welcome. Adémọ́lá Owódùnní, bàbá mi yóò dáa fún yín. Ìyá mi, àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, ẹ rí àánú gbà ìyá mi. Lẹ́yìn ìyẹn ló tún gbé kan dé ló ní owó àwọn arúgbó. Làwọn arúgbó bá jáde síta, inú wọn bá dùn náà, wọ́n ní local government táwọn ìlú kọ̀ọ̀kan kan máa mú ogógún ènìyàn lẹ̀. Làwọn ìyá yẹn bá bẹ̀rẹ̀ sí náà korúkọ ra yìí, korúkọ lọ́ra yìí. Nígbà tó máa pawọ́ tán lónìí, ẹni tó bá ti jẹ́ PDP, ó gbẹ́dọ̀ ní káàdì pé ó ń ṣe ní wọ́ọ̀dù ẹ̀, kí chairman wọ́ọ̀dù ẹ̀ kó mọ̀ ẹgbẹ́ ṣe yẹ kó rí bẹ́ẹ̀ bí àṣà wèrè kan ọ̀hún. Ó ṣe ìyàtọ̀ gbogbo àwọn tó korúkọ, bóyá lè yàn mẹ́ta mẹ́ta rí owó yẹn gbà. Ìgbà tó ń kúrò ńbẹ̀ náà tí Fáyẹmí náà tún débẹ̀, òun náà tún pẹ́ continue owó arúgbó 5,000 naira, bóyá èèyàn márùn ní ìlú kọ̀ọ̀kan, torí wípé environment society tí a bára wa show that that is not the solution to Yorùbá problem. Àìmọye gbogbo ọ̀nà ìgbàgbára wo àwọn àgbẹ̀, wọ́n bọ́jẹ̀tì owó lọ rẹpẹtẹ pé wọ́n fẹ́ fertilizer fáwọn àgbẹ̀, katakata fáwọn àgbẹ̀. At the end of the day, we see nothing. Bàbá mi ọmọ ṣe é bí Kọ́láwọlé àdàbùn yín, Olúbùnmi Olóyèdè, bàbá ìyá mi àpàtà. Tá Bá ní kí àwọn àgbẹ̀ jáde síta, ká máa fún wọn lóúnjẹ, ká máa daṣọ fún wọn, ká máa daṣọ ró wọn. Àwọn tíṣà ni o, àìmọye nọ́ọ̀sì tó ti fẹ̀yìntì, àìmọye òṣìṣẹ́ ìjọba tó jẹ́ pé orí àìsàn ló wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tó mú ìyà ń pọ̀ sí lójoojúmọ́. Tí àwọn tó bá dẹ̀ lórí ọ̀fẹ́ láti dé ipò agbára wọn, they don't care, kò sí tó kàn wọ́n. Ẹni tó kàn ló mọ̀ o, ẹni tó kàn ló mọ̀ o. Àìmọye ẹni tó lọ takú ní sí àwọn ọ̀dọ̀ àwọn tó ń gba owó ìfẹ̀yìntì, tó jẹ́ pípé òkú ẹ̀ náà gbé lọ, náà gbé padà lọlé. Kò sí kí o, ìrònú ni o. Ó yẹ kó ti máa yé wa pé inú ìyà, inú ìpọ́njú ní Yorùbá wà lóòótọ́ lódodo. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, I did not condemn Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel pẹ̀lú gbogbo àwọn foundation, àwọn tó sọ wípé ìrónilágbára ẹgbẹ́ ṣé ó yọ. Ẹ má jẹ́ àtàrà wa, ojúṣe ìjọba ni. Tí ọmọ 18 years bá lè ra orú mọ́tò tí mo sọ yẹ, ìkan nínú àwọn artist Yorùbá ra mọ́tò yẹn, wọ́n ní ₦80 million exactly irú yẹn gangan. Tí gbogbo wa bá mọ̀ pé ojúṣe ìjọba ni láti máa àwọn tó bá fẹ̀yìntì. Màmá kan sọ wípé London lòún wà nígbà tóun ti fẹ̀yìntì, ó léye tí ìjọba bẹ̀ ń fún òun tó ń tọ́jú òun. Ó wá ní kí ó wá pè mí pé ọmọ kan máa send picture òun, á ní kó ọmọ kan kó send picture kan sí nọ́mbà mi, sí WhatsApp nọ́mbà mi. Owó ìfẹ̀yìntì tí ìyá yẹn ń gbà ní London, ilé tó fi kọ́ àti fi mọ́tò tó fi rà. Kí ló dé tí irú ẹ̀ ò ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bíbà yìí? Torí pé Yorùbá wà ní society tí ò bá kádàrá wa mu. Orin Fẹlá ni mò ń wá, bàbá Fẹlá, "Suffering and Smiling". Lẹ́nu ọjọ́ 3 yìí máa wá orin yẹn kan. Ọ̀ǹtí tí Yorùbá bá mọ̀, tá a bá mọ̀ wípé yes, mo sọ fún yín, ẹ wo àwọn gómìnà yẹn, ẹ wo àwọn senator yẹn, àìmọye ìlérí ìlérí tó ṣe fún yín. Tá bá ti gbọ́ lé tẹ́bà, ó tún dẹ̀yìn ọdún 4, wọ́n á tún wá wá tún parọ́ ìrọ̀rìn á tún jẹ yín. Mo ní sọ fún yín, mo ní àwọn tó pera wọn ní olóṣèlú lóde òní, wọ́n mọ̀ọ́mọ̀ manufacturing ìyà ìpọ́njú kán lè máa rí wa tún jẹ bí iṣu ni. Torí ẹni ebi bá ń pa, ẹ gbọ́ mi bí, ẹni ebi bá ń pa, tẹ́ ẹ bá ju ọ̀gẹ̀dẹ̀ sí, eré burúkú ló máa sá lọ síbi tí ọ̀gẹ̀dẹ̀ yẹn wà. So those people who call you, you call your governor, the senator, the House of Rep, the House of Assembly, commissioner, minister, wọ́n mọ̀ọ́mọ̀ manufacturing ìyà yẹn ni, ìpọ́njú fún ìran Yorùbá. Torí bàbá ṣe manufacturing ẹ̀ ọdún mẹ́rin mẹ́rin, irọ́ tó bá pa fún wa, á lè máa mú wa, á lè máa sátì wọn, á lè máa sátẹ̀lé wọn lẹ́yìn wípé kò sẹ́ni tó dàbí wọn. Àwọn gán mọ̀ pé irọ́ náà ń pa fún wa. Àwọn gán mọ̀ pé wọ́n gbé wa ní bóbò ni. Àwọn gán mọ̀ wípé wọn ò lóore kankan tó lè ṣe fún ìran Yorùbá. Àìmọye ọmọ ọmọléèwé, àwọn ọmọ yunifásitì tó wà nílé lẹ́nìí tí wọn ò ríṣẹ́ ṣe. Ń tá a dẹ̀ gbọ́ ní ìlú òyìnbó pé tó bá kàwé tí ò bá tí ì ṣiṣẹ́, ó léye tí gọ́ọ̀mẹ̀ntì máa fún ẹ kó má máa ya criminal, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni ọ̀bọ wa fi ṣorí? Kí ni ọ̀bọ àwọn òyìnbó fi ṣorí tí ìnàkí wa ò fi ṣe? In every year, Yorùbá produce graduate, College of Education ni, poly ni, university ni, ẹtún ní èmú ẹ̀. Millions of Yorùbá youth ló ń graduate in every year, no work.
Ṣé táwọn yẹn náà bá gbéra tán máa ní ó yá lágídígbò, ó yá ní Àgbàlá Gabriel, ká máa máa pariwo, "Ẹjọ́, ẹ dáwó fún wa o, eléyìí ẹ má jẹ́ pokùnso, àtijẹ́ta ló ń ti jẹun gbẹ̀yìn." Ibo la fẹ́ báyẹn já? Ẹjá bára wa sòdodo ọ̀rọ̀. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ọ̀nà àbáyọ kan tó lè gbọ̀n yànù kúrò lára wa, mo sọ, mo ti sọ ní ọ̀rọ̀ mi kan, mo ló ṣe àwa tó yẹ ká máa fún èèyàn ló ń jẹ adẹni tó ń tọrọ káàkiri adálágbé tẹ́lẹ̀ rí. Bóyá lẹ mọ̀, mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ rántí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ irọ́ ni mo bá pa, kẹ́ ẹ sọ pé irọ́ ni mo pa. Tó bá dẹ̀ jẹ́ pé òótọ́ ni, ẹ sọ pé, "Bàbá Èkìtì, yes, you are right." Ní ìgbà kẹtẹ bá ń lọ lójú títì, àwọn bòròró yìí àtàwọn Fúlàní, wọn á mọ ọmọ kékeré dání. Ọmọ yẹn náà máa dẹ sí yín, ọmọ yẹn ló máa dì yín mú lábẹ́ sí mú yín láṣọ kádàkádá ní, á máa nawọ́ sí yín báyìí, á mú yín láṣọ dání títí ẹ máa fi kíwọ́ bọ̀ kù tẹ máa fi fún ọmọ yẹn lówó. Lẹ́ni Yorùbá ti gbà á, ẹ lè rí àwọn yẹn ní ojú títì wa mọ́. Yorùbá ló kù tẹ̀ ẹ̀ rí mbẹ̀. Tí n bá parọ́, ẹja mi, ẹ̀rí wà. Àìmọye ìgbà tẹ́ máa ti máa travel láti ọ̀dọ̀ mi bíbá yìí lọ sí Èkó, tí n bá dé Ìwó Road níbi tá a ti máa wọ mọ́tò Èkó, ẹ rí àwọn ọmọ múmọ́lá yẹn tán máa pẹ́ra wọn jọ. Bábíyàlà torí Ọlọ́run, bábíyà àṣírí ààbò, bábíyàlà torí Ọlọ́run, bábíyàlà fún mi lówó, bábíyàlà. Àbí mo parọ́ ni? Lónìí, Ìwó Road jẹ́ ìkan nínú àwọn gáràjì tó popular dáadáa ní Ìbàdàn. Ẹ lọ́bẹ̀, Yorùbá lẹ máa bá bẹ̀, lókùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, fún mi lówó yìí tí ìjẹun látàárọ̀ o. Ọmọ yín, ìyà ò ní jẹ́, ebi ò ní pa yín o. Ẹ fún mi lówó, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ní jìyà o. Bẹ́ẹ̀ bá kúrò ní Ìwó Road tẹ́ ẹ dé Èkó, the same thing. Bẹ́ẹ̀ bá kúrò lẹ́kọ̀ọ́, kẹ́ ẹ lọ sí Oǹdó, kẹ́ ẹ lọ sí Àkúrẹ́, kẹ́ ẹ wá sí Èkìtì, the same thing. Ẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo wa ti di alágbe torí we are in wrong channel, we are in wrong society. Ọ̀nà àbáyọ kan tó yẹ kí gbogbo wa gbárùkù tí Oríyọmí Hamzat, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ ṣe Yorùbá lóore, Àgbàlá Gabriel, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn ọmọ Yorùbá, lẹ fẹ́ kí ìyà ó jẹ ọmọ Yorùbá, ẹ jẹ́ á jọ pariwo, kájọ kéde ọdún ìtúsílẹ̀, ọdún ìtẹ́wọ́gbà fún ìran Yorùbá láti ní orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa ní ọ̀nà àbáyọ. Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Ẹ ẹ nígbà yí àwọn bàbá Awólọ́wọ̀, nígbà tó jẹ́ pé temporary agbára la ní láti 1953 to 1962, Awólọ́wọ̀ lórí ọ̀fẹ́ àti dá company more than 60 tọmọ Yorùbá ń ṣiṣẹ́ lórí ẹ̀. During that time, ẹ̀kọ́ ọ̀fẹ́ jáde, ìwòsàn ọ̀fẹ́ jáde, ó gbogbo rọ Yorùbá lọ́rùn. Bó tiẹ̀ jẹ́ pé gbẹ̀yẹ àti ìní fún orílẹ̀-èdè wa. Ẹgbọ́n mi, àbẹ́ ẹgbọ́n àbẹ́ dáhùn, àti ìní fún ń tọ́ pẹ̀lú orílẹ̀-èdè wa. Kí Ọbásanjọ́ tó ta gbogbo ogún ìní Yorùbá fún Nàìjíríà, Ọbásanjọ́ akótilétà tó ta gbogbo ogún ìní Yorùbá pátá fún àwọn Fúlàní, làwọn yẹn wá bẹ̀rẹ̀ sí ń bẹ́ẹ̀rì gbogbo ogún ìní Yorùbá, gbogbo tí àfọwọ́ kòkó, owó rọ́bà, owó àwọn bàbá wa tá a fi táwọ́lọ́wọ́ fi ṣe ní 1953 to 1962, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń pa mọ́ wa lọ́wọ́. Ẹ wá wo ìgbà yẹn tí orú ẹ̀ bá ṣì ń ṣẹlẹ̀ láti 1953 to 1962, kí kóyì máa lọ lẹ́nìí. Ìyẹn ni pé ibi tí àwa bá wà, Amẹ́ríkà gan máa bẹ̀rù ni pé àwọn ará bíbẹ̀ yìí dé. Canada máa bẹ̀rù ni pé yes, the giant of Africa wọ́n dé, the lion of Africa. Ṣùgbọ́n lójijì, Yorùbá bára wọn níbi tí ò yẹ ká bára wa. Ọ̀nà àbáyọ kan ní àwọn pásítọ̀ wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n fi wá Àgbà lọ́wọ́ mẹ́rin ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ọlọ́run ò rán wọn. Tọ́lọ́run bá rán wọn ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ́lọ́run ti sọ fún pé òun ò sí ní Nàìjíríà. Bàbá mi kan sọ lórí òkè nígbà kan pé nínú àwùjọ àwọn ènìyàn lẹ́mí yẹn ti jáde pé òun ò mọ kankan nípa Nàìjíríà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé Nàìjíríà ní kòkó ọbẹ̀ wọn, and they don ready. Wọn ò fẹ́ kí kòkó ọbẹ̀ yẹn ó fọ́. Ọlọ́run dẹ̀ máa fọ́. Ọ̀nà àbáyọ kan nìyẹn o. Ọ̀nà àbáyọ ẹyọ kan tí Yorùbá ní oníká ní orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè wa. Láì jẹ́ bẹ́ẹ̀, kò sórú kí thousand Oríyọmí Hamzat kó jáde síta kò gbọ̀n yànnú lára Yorùbá, kí millions Àgbàlá Gabriel kó jáde síta kó gbọ̀n yànnú. Ẹ má bínú, òjò ń pa mí bíbá yìí. Kó gbọ̀n yànnú, kó gbọ̀n yànnú lára Yorùbá, torí pé Nàìjíríà máa mọ̀ a gbé Nàìjíríà kalẹ̀ láti fìyà jẹ Yorùbá ni. A gbé Nàìjíríà kalẹ̀ láti fi pọ́n wa lójú ni, torí pé wọ́n mọ̀ pé Ọlọ́run jogún ọgbọ́n, ó jogún ìmọ̀, ó jogún òye fún ìran Yorùbá. Tó ọdún ẹ̀yìn máa ra mọ́tò ti tèmi, èmi nílò mọ́tò, iṣẹ́ yín ni mo dẹ̀ fẹ́ fi ṣe. Èmi máa gba mọ́tò ti tèmi náà. Ẹ̀yin ọmọ Yorùbá, máa gba mọ́tò lọ́wọ́ yín. Tí Ọlọ́run bá lè dá wa sí ilẹ̀ tó dára, ṣe ló yẹ ká jẹ́ àwòkọ́ṣe rere fún orílẹ̀-èdè míì. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lẹ́nìí, gbogbo àwọn tó jẹ́ olórí wa, ìkà ni wọ́n, apanilẹ́kúnjayé ni wọ́n, tí èmi àtìwọ́ mọ̀ pé tó bá sọ̀rọ̀ àwọn tó fẹ́ràn orílẹ̀, tó fẹ́ràn ìran wọn, a lè kà wọ́n kún wọn, torí nínú mọ̀dàrú, nínú ìyà, nínú ìpọ́njú, ká lè ká má ba fún ìran Yorùbá làwọn dúró sí. Ó dẹ̀ tó àkókò fún gbogbo ọmọ Yorùbá láti dìde pé ọ̀nà àbáyọ kan tó kù, bí oníwà bá jáde síta, àìmọye ìlérí tó ti ṣe. Buhari jáde ńgbà yẹn lọ́hùn, ó ló máa gba 1,000 youth síṣẹ́ lóṣooṣù. Ọdún 8 tí Buhari lò, tí ó rí 1,000 youth gbà lọ́dún ní ọdún 8? Ìlérí ẹ̀dẹ̀ ni pé lóṣooṣù lóṣooṣù òun á máa gba 1,000 ọ̀dọ́ sí iṣẹ́. Ọdún 8 ló dẹ̀ lò. Ìyẹn ni wípé wọ́n mọ̀ pé tó bá ti parọ́ fún wa, àákó sínú trap wọn, àwọn á máa jayé tọmọtọmọ, ìran Yorùbá máa jìyà. Gbogbo wa dẹ̀ yẹ kó mọ̀ ká mọ̀. Inú òjò ni mo wà o. Gbogbo wa yẹ kó mọ̀ wípé àwọn ọmọ ẹ̀mọ́ àwọn wọ̀nyí, wọ́n máa manufacturing ìyà fún ìran Yorùbá, torí wọ́n mọ̀ pé tí òye Yorùbá bá ti ṣí àti tàn wọ́n, ó máa le. Iṣẹ́ ìyẹn ni kẹjẹ ká wá ṣe ń sìn. Mo bá èèyàn kan sọ̀rọ̀ lẹ́nìí, ó ní bàbá Èkìtì ń tó sọ fún wa ni pé àwọn tó ṣe Yorùbá Nation, wọ́n ti fara mọ́ òṣèlú, wọ́n ti jọ Tinubu. Mo nínú Tinubu ò lè solve problem tó wà nílẹ̀ Yorùbá. Ẹ̀mí òkò ògánmọ̀ and it's part of the problem. Ó jẹ́ kan nínú àwọn tó dá wa sínú, tó kó wa sínú wàhálà táwa yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, we are ready ká wá kó gbogbo tíṣà tó wà lẹ́kìtì tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, àwọn tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì, àwọn ló kọ́ gómìnà o, àwọn ló kọ́ kọmíṣánná, senator, chartered accountant, professor, doctor, engineer, tó jẹ́ pé Wọ́n lórí ọ̀fẹ́ àti gbé block méjì lérí ara wọn. Èyí tó lórí ọ̀fẹ́ ò parí ẹ̀. Èyí tó parí ẹ̀, tẹ́ bá ríbi tí tíṣà mi ń gbé ẹ̀, sọ́rì. Ọ̀pọ̀lọpọ̀ tíṣà mi lénìí, tí oṣù bá parí tó ìwà ní service, owó tó mú lọ lé òpè ₦5,000. Ó ti yáwó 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 yáwó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti gbowó nábò nábò, gbọ́múlé láńtà, gbẹ́dìlé láńtà, gbórílé láńtà, gbèsè ń lọ rẹpẹtẹ. Ṣé wọ́n ní kí Yorùbá má gbégbé ayé ìrọ̀rùn ni? Ẹ jẹ́ bi ara wa léèrè ìbéèrè tó yẹ ká bi ara wa ni. Ṣé wọ́n ní kí Yorùbá, gẹ́gẹ́ bí Ọlọ́run ti dá wa, kí ká má gbégbé ayé ìrọ̀rùn? Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Òní mo fi mú ni mo fi dá wa padà sí 1953 to 1962, láyé region t'Awólọ́wọ̀ ń ṣèjọba. Yorùbá can be able to have a free education, free health àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú 1953 to 1962, àìmọye company, more than 60, tí ìwé ẹ̀ wà lọ́wọ́ mi, tá a dẹ̀ béèrè lọ́wọ́ àwọn bàbá wa, tẹ́sán fún wa pé ó ju 60 lọ. Òun dà lẹ́nìí? Ìjì ayé ti gbé gbogbo wọn lọ. Òun dà lẹ́nìí? Ọwọ́ Yorùbá ti wà ní kòròfo. That is why you see every Yorùbá become alágbe. That is why you see kò sí ìlú tó dé, wàá bá òṣì lójú ní níta tó ń pariwo ni. So ọ̀nà àbáyọ kan tó lè ṣe gbogbo ìran Yorùbá lóore, ọ̀nà àbáyọ kan tó lè mú kúnú gbogbo wa dùn, ọ̀nà àbáyọ kan tí ìran Yorùbá lè fi rí ògo wọn lò, ọ̀nà àbáyọ kan tí ọkàn wa lè fi balẹ̀. Ẹ má bínú o, òjò rọ̀ lọ́wọ́ ni o. Ọ̀nà àbáyọ kan tí ọkàn gbogbo wa lè fi balẹ̀, ọ̀nà àbáyọ kan tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run yẹn lè fi ṣẹ mọ́ wa lára, òun ni ká ní orílẹ̀-èdè wa. Ohunkóhun tó bá yàtọ̀ sí yẹn, irọ́ ló wà ń díẹ̀. Ohunkóhun tó bá yàtọ̀ sí yẹn, bí ìgbà tẹ́nìyàn bá ń kọ́ ilé òṣì, tó ń rí, tó ń increase òṣì, tó ń increase ìpọ́njú fún ara rẹ̀ ni. And that is what Nigeria want to for Yoruba people. Ohun tí Nàìjíríà ń fẹ́ fún ìran Yorùbá nìyẹn. So tá bá wá ju àgbàdo síta, ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ bí pa adìyẹ, tẹ́ bá fẹ́ bí pa adìyẹ dáadáa, tẹ́ bá jẹ́ jìjì wá ju àgbàdo síta, ó máa sàtì ni. That is what Nigeria want to all. The only solution, the only solution, the answer to our problem, òun ni bàbá Akíntóyè ń pariwo ẹ̀ síta pé ká ní orílẹ̀-èdè wa. Kì í ṣe orílẹ̀-èdè fake tí Dúpẹ́ Onítìrí gbé dání o. No, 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 no. Irọ́, irọ́ la bí nìyẹn. The only solution, torí tẹ́yìn nǹkan ò bá ṣe èèyàn rí, èèyàn ó mọ ọ̀nà tá a máa gbé gbà. The only solution, òun ni bàbá Akíntóyè gbé jáde síta. Mo sọ fún yín wípé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun máa lọ sí abẹ́ bíríìjì lọ kó àwọn ọmọ kéékèèké. Kí ló dé tí wọ́n lọ sí school? Nígbà tá a interview àwọn ọmọ kan, ẹni máa sọ wípé ọdún 6 rèé tí Sunday Ìgbòho ti sanwó school mi. Olóyè Chief Sunday Ìgbòho ni mo mọ̀ ní bàbá. Olóyè Chief Sunday Ìgbòho ni mo mọ̀ ní ìyá. Àìmọye àwọn abiyamọ tó fi jẹ́ pé ilé olóyè Ìgbòho náà ti jẹun. Ọdún iléyà tó kọjá yìí, ó lé yí àwọn tó máa wá táwa gbowó ẹran iléyà. Òun wá wò pé tá a bá ń ṣe báyìí lọ, kò lè kárí. 20 ọdún, 30 ọdún, kọ́mọ Adéyẹmọ máa há owó ní Ìbàdàn, kò lè há tán, kò lè settle, kò lè settle Ìbàdàn. But tí gbogbo wa bá jọ wà nínú system tó wà òkè, gẹ́gẹ́ bí àwọn ará Canada, tọmọ 18 years ra mọ́tò, tábàṣírò owó yẹn ti máa ju 80 million lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Tọmọ ọmọ 22 years lè gun mọ́tò tó wù ú. Tọmọ 22 years lè ṣe lè dára tó wù ú. But Ọmọ 45, ọmọ 44 years, 45 years ń bíbà yìí, ó ìwà ní abẹ́ bàbá tó jẹ́ pé bàbá ló ń fún lóúnjẹ, bàbá ló ń raṣọ fún lọ́rùn. Bí ìyá ẹ̀ ò bá ti fún lówó, kò ní pocket money. The only solution ní ká ní orílẹ̀-èdè wa ni mo fi bí Oríyọmí Hamzat ṣe jáde sí Àgbàlá Gabriel, inú mi dùn sí. Ó túbọ̀ ń expose ìyà tó ń jẹ wá, ó túbọ̀ ń expose pé inú ìyà, inú ìpọ́njú ni Yorùbá wà. Ó túbọ̀ ń expose pé ọmọ aláṣọ wa ti wọ àkísà. Ó túbọ̀ ń expose pé ọmọ ẹlẹ́ran wa ń jẹ egun lọ́wọ́lọ́wọ́. Ohun tó lè daṣọ àṣírí bò wá òní ká ní orílẹ̀-èdè wa. Oko tó bá yàtọ̀ sí yẹ, ìpọ́njú ló máa bá dé. Oko tó bá yàtọ̀ sí yẹ, ìyà ló máa bá dé. The only way out òní ká ní orílẹ̀-èdè wa. Tó bá jẹ́ pé lóòótọ́ àwọn tó pèpè afẹ́ ra mọ́tò fún lágbájá, wọ́n ní àwọn kan tẹ̀, mi ò wo kíní wọn, wọ́n lè yẹ kan tó sọ pé Venza ló ń fẹ́ o, Venza ló ń fẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ràn ọmọ Yorùbá, tó bá jẹ́ pé lóòótọ́ ni Yorùbá fẹ́ràn ara wọn, tó bá jẹ́ pé lóòótọ́ la rí wípé ohun gbogbo ò lọ déédéé, ẹ jẹ́ á wú igi ìpọ́njú yẹn láti dì í. Kí ni mo wí? Ẹ jẹ́ á wú igi ìpọ́njú yẹn láti dì í. Brother mi kan sọ, mo ti sọ fún yín kéyìn travel rí ẹ, mo travel rí, mo lọ Kútọ́nù. Bàbá mi ló dẹ̀ gbé mi débẹ̀, olóyè Chief Sunday Igboho. Mo lọ Kútọ́nù pé tó bá fẹ́ ra mọ́tò, o wá, o lè lọ sí company yẹn, owó mọ́tò tó rà, o lè máa sílẹ̀ bíi mẹ́rin márùn-ún tí ò ní pa ẹ́ lára. Ṣe irú ẹ̀ lè ṣẹlẹ̀? Ṣé ẹni tí ò tí jẹun kánú láwa lọ sọ́dọ̀ mọ́tò dealer kó fẹ́ ra mọ́tò? Ẹgbọ́n, ṣé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni? Nígbà tá a ní ọrọ̀ ajé tọ́lọ́run dá wa lọ́lá, táwọn tó dúró gẹ́gẹ́ bí aṣíwájú wa ń fìyà jẹ wá, tọ́lọ́run ò fìyà jẹ wá, tó jẹ́ wípé àwọn tó jẹ́ olórí wa ló pọ́n wá lójú. So it is a great slap to all Yorubas, great slap, big one. Tí ènìyàn bá lè ṣiṣẹ́ for good 52 years, Lálùdé ní 1971 ló ti bẹ̀rẹ̀ sí act, that is 52 years. Tí Lálùdé bá lè wà lórí condition yẹn, mélòó mélòó làwọn ọ̀dọ́, mélòó mélòó làwọn ọ̀dọ́, mélòó mélòó làwọn ọ̀dọ́ tó kàwé tí ò ríṣẹ́ ṣe? Mélòó mélòó làwọn tíṣà tí ò rí owó pension gbà, tí gómìnà dẹ̀ gún mọ́tò? Mo rí Tinubu, ó ń bọ̀ lẹ́kọ̀ọ́, 120 car, big cars. Ìgbà tí Fáyẹmí wá wà lẹ́kìtì mi báyìí, 15 15 cars bẹ́ẹ̀, jeep ńláńláńlá 15 á wá wà láàrin ẹ̀, méje á wà níwájú, méje á wà lẹ́yìn, òun á wá wà nítàrí ẹ̀. Wọ́n gbégbé ayé fàmílétètú. Tó bá tún di after 4 years, wọ́n wá rẹra wọn lẹ̀, wọ́n wá máa bá yín, wọ́n á bá yín lẹ́bàá títì níbi tẹ́ ti ń jàgbàdo, wọ́n wá má gbàdo, wọ́n wá máa bá yín jẹ́ people's governor. Olè ni wọ́n, olè. They are all ọlọ́sàs. Tẹ́bá ní kàtà ló sọ bẹ́ẹ̀, ẹni bàbá Èkìtì. They are not the people's governor, armed robber ni wọ́n. So tẹ́ ẹ bá jẹ́ pé lóòótọ́ you are a real Yorùbás, àwọn tó wà ń tà yìí, wọn oṣù olóṣèlú, mo ti pẹ́ tí mo ti máa ń sọ, ọ̀jẹ̀lú ni wọ́n. Ṣé ló yẹ kájọ dìde, kájọ gbárùkù tì that we want a better life for our people, better life, ìgbé ayé ìrọ̀rùn, Kí ló dé tọmọ Yorùbá bá wà nílé tí ò rí ògo ẹ̀ lò, ṣùgbọ́n tó bá dé àjò, á di international, wọ́n á dẹni àpèwá wò? Àwọn òyìnbó gan máa wò pé yà á, wọn ò ní wá fẹ́ kó lọ nígbà tó ní kó wúlò fún wọn. Wọn ò wá ní fún láyè. Ẹ jẹ́ jọ dìde ká gbárùkù ti bàbá Professor Banji Akíntóyè àtọlóyè Chief Sunday Igboho. Ohun tó gbé dání yẹn, ó mà ṣe iyebíye ká máa fún wa lówó. Ó ṣe iyebíye ká máa há owó fún wa. Ó ṣe iyebíye ká ní lónìí o, Èkìtì là ń lọ, afẹ́ báyìí ní 5,000 ènìyàn pàdé. Tó bá di ní ọ̀la, Ondo State là ń lọ, afẹ́ báyìí ní 5,000 ènìyàn pàdé. Tó bá tún di ní ọ̀túnla, Kwara là ń lọ, afẹ́ báyìí ní 5,000 ènìyàn pàdé. Tó bá tún di ní ọjọ́ 4 èní, a máa wà ní Kogi, àìní 5,000 ènìyàn látún máa bá pàdé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a máa dé Ọ̀ṣun, 5,000 èèyàn náà ni. Ogun State, 5,000 èèyàn náà ni. Ọ̀yọ́ State, 5,000 èèyàn náà ni. Èkó, 5,000 èèyàn náà ni. Ẹ já wá ṣe mathematics ẹ̀ báyìí. Yorùbá wípé olówó kan láàrin ẹgbẹẹgbẹ̀rún ènìyàn, kí lẹ pé òtòṣì náà ló náà. Population Èkìtì going to 6 million. Ní census tó ṣe last, ní àwọn tó ná register pé wọ́n fẹ́ wọ́n gba káàdì ìdìbò, 5 million going to 6 million. Tí mo dẹ̀ mọ̀ kékeré ṣe gbogbo somebody like me, mi ò ní voters card. Bẹ́ẹ̀ náà la máa rí ọ̀pọ̀lọpọ̀ nínú wa bẹ́ẹ̀. How going to 5 6 million population, àwọn kan dé, wọn náà wọ́n fẹ́ báyìí ní àwọn 5,000 ènìyàn pàdé. Ẹ gbọ́, ṣé wọ́n ṣe wọ́n lóore ni àbí wọ́n kó bọ́rọ̀ ajé wọn? Ondo State going to 88 million, wọ́n fẹ́ bá 5,000 ènìyàn pàdé nínú ẹ̀. Ká má wá sọ Lagos State going to 22 million, wọ́n fẹ́ bá 5,000 ènìyàn pàdé ńbẹ̀. Why are we deceiving ourselves? The only solution ní ká ní orílẹ̀-èdè wa, we be able to plan ourselves. Wọ́n ti ó ti di mímọ̀ fún wa, ohun tẹ́nìyàn ò bá ṣe rí ní máa ń bàyàn lẹ́rù. Oko tẹ́nìyàn ò bá rorí. Welcome, bàbá mi Koiki Media. Oko tẹ́nìyàn ò bá rorí ní máa ń bàyàn lẹ́rù. Àwọn bàbá wa ti ṣe that show that Yorùbá can have free education. Àwọn bàbá wa ti dánwò tó dẹ̀ mú èso rere jáde that we can have free health. Ìró àgbẹ̀ ní agbára. Mo ti sọ so many things. Inú oko kòkó náà bí irú àwa yìí sí oko kòkó, inú oko kòkó náà bí èmi sí. Táwọn bàbá wa bá ṣe oko kòkó lọ́wọ́, gọ́ọ̀mẹ̀ntì ló máa produce, ló máa provide oògùn tó máa lò. Wọ́n ń ṣiṣẹ́ oko yẹn lọ́wọ́, kó má bàa rẹ̀ wọ́n, bóyá wọ́n nílò owó ni, wọ́n á lórí ọ̀fẹ́ láti lọ sí store. Mo ní di ₦30,000, mo ní di ₦40,000, mo fẹ́ sanwó báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí. Wọ́n á fún wọn. Tá bá ta ọjà wọn tán, wọ́n á yọ 30,000 yẹn nínú owó wọn. Èyí tó bá kù, wọ́n á kó lé wọn lọ́wọ́. Bá bá gbowó lẹ́nìí, tó gbowó ọjà wọn lẹ́nìí, bóyá òkè 10 million lówó ẹ o, ó dẹ̀ ti gba 5 million nínú ẹ̀, tó kó 5 million tó kù lé ẹ lọ́wọ́. Tó bá tún dọ̀la ègé, tó bá tún lọ sí store yẹn pé o ní di 5 million, wọ́n á kó fún ẹ, torí pé wọ́n mọ̀ pé o ní product tó fẹ́ tà. Àwọn bàbá wa ti ṣe ayé ìgbé ayé ìrọ̀rùn. Òun ló fún àwọn bàbá wa lórí ọ̀fẹ́ gbà yẹn láti máa fẹ́ ìyàwó bó ṣe wù wọ́n, torí pé ọkàn wọn balẹ̀. Àwọn bàbá wa ti dán wò tó dẹ̀ so èso rere. Àwọn bàbá wa ti dán wò wípé we can produce what we call free education, we can produce what we call free health. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní òrí ọwọ́ owó hospital sọ lẹ́nìí tó kú. Àìmọye àwọn tó rí fífọ́ pa.
Àìmọye àwọn tí inú rírun pa torí pé we are in wrong hand. A bára wa níbi tí ò yẹ ká bára wa. So I did not condemn anybody. Please don't blame me. Bí èmi ṣe rí ni mo gbé gbòòsà fún Oríyọmí Hamzat àti Àgbàlá Gabriel, but it's not the solution to the Yoruba problem. It's not the solution to the Yoruba problem. Now, nígbà tí wọ́n parí ti gódógbó, ọmọ tó pè ní Kàmọ́yẹmọ́ ló náà jáde síta, ó ra mọ́tò fún Lálùdé. Another person jáde, Àgbàlá Gabriel, ẹ gbà wá o. Mo wo péjì wọn láàárọ̀ yìí tó bá ń gbé fídíò, àwọn ìyá yẹn ti tò sẹ́nu ọ̀nà, wọ́n pọ̀ rẹpẹtẹ àti bàbá tó wá sọ wípé báwọn ṣe dé ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí, nọ́mbà wọn bẹ̀, wọ́n dúró di Àgbàlá Gabriel. Àwọn tó dẹ̀ ń darí wa, wọ́n mọ̀ pé nílùú òyìnbó, àgbàlagbà, ìtọ́jú wọn, ọwọ́ ìjọba ló wà. Kí ọ̀dọ́ má bàa ya criminal, ọwọ́ ìjọba ló wà. Ìgbáyégbádùn aráàlú, ọwọ́ ìjọba ló wà. Ṣùgbọ́n zero point ló jẹ́ lọ́dọ̀ wa mí báyìí. Why are we deceiving ourselves? Nígbà tí a rí ọ̀nà àbáyọ, tó bá jẹ́ pé a rí ọ̀nà àbáyọ báyìí, yes, àbágbákámú pé wẹ́ẹ́ bọ́lọ́run ṣe fẹ́ ni. Ṣùgbọ́n mo lè fi dá yín lójú pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, torí Ọlọ́run tó pèsè wa sórí ilẹ̀ tó dára. Ṣé bó òjò ló ń rọ̀ lọ́wọ́ yìí? Òjò ló ń rọ̀ lọ́wọ́ yìí. Yorùbá lè bọ́ gbogbo àgbáyé tó bá jẹ́ agriculture nìkan ní Yorùbá dúró lé lórí. We are okay. Kí má máa sọ wípé àwọn oríṣiríṣi àrà tọ́lọ́run ọba mi dá sílẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ 3 nígbà tá à ń rìn kiri, gbogbo wa la mọ̀ pé omi máa ń ṣàn wálẹ̀ ni. Omi kan wà lẹ́kìtì wa níbẹ̀ tó jẹ́ pé ó máa ń ṣàn gòkè ni. Àràbàdà Ọlọ́run ni o. Tó bá jẹ́ ọ̀dọ̀ àwọn òyìnbó yẹn ni, owó ńláńlá náà fi máa fi wò pé omi tó ń ṣàn gòkè, omi tó ń ṣàn tó ń gun òkè, owó ńláńlá ìyẹn lásán bá tẹ̀bà tí wọ́n á tún ṣe dáadáa tó jẹ́ pé gbogbo àgbáyé ló máa fi wò. Lẹ́kìtì wa ń bẹ̀ yìí, omi gbígbóná àtomi tútù wa ń bẹ̀. Ká má wá sọ wípé òkè Ìdànrè, oríṣiríṣi àrà lọ́lọ́run ọba mi dá sílẹ̀ Yorùbá tí ò yẹ ká máa kátẹ̀ máa ráre rárá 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 rárá. Bọ̀tí lójijì abára wa nínú ìkóríta alágbe, abára wa ní ìkóríta alágbe. Ẹ̀rìn Ìjẹ̀ṣà ní Ọ̀ṣun State, ìpele 7 lóní, ìpele 7. Bí mo ṣe ní mo lágídí tó, nígbà tí mo gùn ún dórí ìkẹta, mo wá sọ pé ní ìhìn lọ́lọ́run ràn mí lọ́wọ́ dé. Ó ìkú mélòó lókè? Ó ìkú mẹ́rin. Ara ń bàdà Olódùmarè ni tí àwọn òyìnbó kọ̀ọ̀kan dẹ̀ wá ń wò ó, tí wọ́n wá ń gùn. Tó bá jẹ́ pé ibẹ̀ yẹn ní ìjọba la dúró tìta tẹ̀bàtì, ó máa fìdí wa tí ò ní sí kankan. À ń bèlè tà sí. Ọlọ́run ṣe wá lóore lọ́pọ̀lọpọ̀. Ṣé orú Yorùbá ló yẹ kó máa ṣàgbéjẹun? Ṣé orú ọmọ Yorùbá ló yẹ kó máa bẹ̀bẹ̀ fún? Ṣé orú ọmọ Yorùbá ló yẹ kó ṣiṣẹ́ for good 52 years kó máa bẹ̀bẹ̀ fún mọ́tò? Ó yẹ kójú ó tì wá nígbà tá a rí ọ̀nà àbáyọ, tá a rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀ ṣèbí tíṣà ló kọ́ Tinubu nílé ìwé, ṣèbí tíṣà ló kọ́ Fáyọ̀ṣe, ló kọ́ Fáyẹmí, ló kọ́ gbogbo àwọn gómìnà yẹn àtàwọn senators, àwọn rep, all the commissioner, all the ministers. Ṣèbí tíṣà ló kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ tíṣà ló ti fi gírìn lénìí. Kì í ṣọjọ́ orí, ìyà ni, ìyà ni. So à ń jáde síta, ẹ bá wa ran lágbájá lọ́wọ́, òun kọ́ ni solution. Ọlọ́run ti gbé solution wa dé. Ọlọ́run ò ní mọ̀ sí Nàìjíríà. Tá a bá ṣì wà nínú Nàìjíríà, àjẹkù ìyà la máa jẹ. Tá a bá dé, inú mi dùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní abroad, Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, iye yín ti ṣí, ẹ ti understand. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ ní ìjẹta, ó ní bàbá Èkìtì, bùkátà tó wà lọ́rùn, kọ́lọ́run kó ṣàánú òun ni. Ìyá ń dọ́là rókẹ́ yọ àwẹ́kọ̀ má mi, ojú òní tì yín. Owó tó ń send sílé lọ́sẹ̀, ó lé ní ₦10 million. Ẹ ṣírò ẹ̀, ó lé ní ₦10 million. Àti gbọ́ pé ebi ló pa àbúrò bàbá mi kú, àti gbọ́ wípé ebi ló pa àbúrò ìyá mi kú. Bírọ́dà mi tó wà nílé, bàbá kan tẹ̀ sọ fún mi wípé wọ́n ṣọ́ọ̀bù tó ń ṣí fún àbúrò ẹ̀, wọ́n ṣe kọ́ ṣọ́ọ̀bù yẹn tó kọ́kọ́ kọjá sí olè wá bábẹ̀, wọ́n bá kó gbogbo ẹ̀ lọ. Ó lọ́lọ́run ló ní kí àwọn ènìyàn ó wà nítòsí, ìyẹn fẹ́ jánà mọ́ mọ́tò lẹ́nu nọ́mbà tún pé òun olórí fóònù yẹn ló sọ pé wo wo wo, má worry, má worry, má worry, àwọn yẹn ṣe títí wọ́n ní oníbọ̀ṣẹ́ tún bẹ̀rẹ̀ nìyẹn o. Oúnjẹ tẹ́yìn ò lè jẹ lọ́hùn, owó tẹ́ ò lè ná, owó tó yẹ kẹ́ máa ná, kẹ́ máa kọ́kàn yín balẹ̀, ilé lẹ̀ náà sí, torí wípé kí ni? Orísun yín wà ní wrong hand. Orísun yín wà ní wrong hand, and this is the opportunity for us to say no. Kò sọ olóṣèlú kan tó lè tó Nàìjíríà, ò lè kò lè so èso rere fún ìran Yorùbá. Mo lè fi gbogbo ohun tí mo ní bẹ́ẹ̀ tiẹ̀, torí pé Ọlọ́run ò mọ̀ sí òkùnkùn ní Nàìjíríà. Ẹni tó dá Yorùbá, tó ṣẹ̀dá Yorùbá, Olódùmarè tó dá wa sí ilẹ̀ yìí, tó dá wa sí ilẹ̀, kò mọ̀ nípa Nàìjíríà rárá àtọ́. Òun lé Ọlọ́run yẹn fi dákẹ́ tó fi ń wò wá. Àìmọye àwọn àfáà ní Ìjẹ̀ṣà Tẹ̀dó ń gbà yẹn lọ, wọ́n pera wọn bíi 20, wọ́n lọ ń lọ sí Mẹ́kà láti lọ ṣàdúrà fún Nàìjíríà kí Nàìjíríà ó lè rojú. Kàkà kó dẹ̀, ó ń lele, ó kó ó pele máa ń sí ni. Àìmọye orí òkè, ẹ gbóhùn àdúrà sókè, Ọlọ́run fìtura la Nàìjíríà kọjá, ó pele sí ni, torí pé Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà. Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà. Let me tell you today, those people who are in politics, they will never support you to have a better life, torí wọ́n mọ̀ tó bá ti wà nínú ìgbé ayé ìrọ̀rùn, wọn ní rí ẹ lò bí ẹrú. Mo sọ lẹ́ẹ̀kan, the only company tí àwọn olóṣèlú yẹn dálẹ̀ ní Nàìjíríà, the only company tí àwọn olóṣèlú Yorùbá tá dálẹ̀ náà ni wọ́n manufacturing. Wọ́n dá company ìyà ńlẹ̀, ẹ̀dẹ̀ ń manufacturing. Lójoojúmọ́ ni ìyà yẹn ń peléke sí, lójoojúmọ́ ni ìyà yẹn ń peléke sí. Wọ́n á fún yín lẹ́rìnrín lẹ́nìí, tó bá dọ̀la ẹkún ni. Nígbà tó bá tún pé ọdún 4, tó bá fẹ́ da àgbàdo síta, ẹ̀ka má gbóòórùn àgbàdo ni gbogbo yín máa fọ́ síta. Ẹ̀ tún wá wá ọ̀nà láti ṣe àgbàdo jẹ. Tẹ́ bá ti tún ṣàjẹ tẹ́tí tó ń wá, tó bá ti tẹ̀ lọ́wọ́, ó tún lọ nìyẹn. Ìgbà yẹn náà máa rí i pé àmì lè gbé ládùúgbò yìí mọ́. Àjà ní straight GRA ló kù. Ọ̀dọ̀ oríṣi GRA méjì ló wà: government restricted area, bí wọ́n wá fẹ̀yìn sí government rejected area. GRA náà ni, GRA náà ni. That's the solution for our problem. Solution ti wà fún òun náà ni ká ní orílẹ̀-èdè wa. We did not belong what we are today. No, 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 no. Òun ló fi dàbí pé Ọlọ́run ò gbàdúrà Yorùbá. Ọlọ́run ṣe wá lóore, àwa la ṣera wa lóore. Kò sórú àdúrà tẹ́lẹ̀ gbà. Ẹ lọ gbọ́, inú mi dùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn àáfàá àtàwọn oníṣẹ̀ǹbáyé tó ń sọ òdodo ọ̀rọ̀ pé Yorùbá wà níbi tí ò yẹ ká wà. Ọ̀nà àbáyọ ẹyọ kan, òun náà ní ká ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, tẹ́ ẹ̀ ń retí Àgbàlá Gabriel, is not the solution. Tẹ́ ẹ̀ ń retí Oríyọmí Hamzat, kì í ṣe solution. Wọ́n á ṣe ìwọ̀n tó lè ṣe ní tó bá ti pẹ́ táwọn ènìyàn ti ń dá owó dá owó lẹ́nìí, lágbájá gbárímọ̀lẹ̀ lẹ́nìí, tàmẹ̀dù gbárímọ̀lẹ̀ lẹ́nìí, tó bá wá dọ̀là, wá sọ fún yín pé ṣẹ̀bẹ́ yìí náà lẹ̀ ń dìbò fún àwọn ará bíbà yìí, iṣẹ́ àwọn ìjọba ní.
Gómìnà yín ló yẹ kó ṣe é. Ojúṣe ìjọba ni gómìnà ló yẹ kó ṣe é. Ojúṣe local government ní health care yín kọ́, health center. Mi ò jẹun látàná sùn, wọn á sọ wípé ìgbà tẹ́ ẹ mọ̀ kílẹ̀ dìbò fún wọn fún. So Ọlọ́run ti lànà àbáyọ fún èmi àtẹ̀yìn. Ká pète pèrò láti gba orílẹ̀-èdè wa. Ìròyìn ayọ̀ tí bàbá Akíntóyè mú wá nìyẹn o, táwọn kan láwọn ya wèrè. Ìròyìn ayọ̀ tí ọmọ Adéyẹmọ mú wá nìyẹn o. Òun á ti máa gbogbo ńgbà tá a lọ, tí mo lọ sí Ìbàdàn last, mo wá ní kí n jẹun, mo bọ́ síbi abẹ́ bíríìjì tó ṣe yẹ, àwọn bọ́ọ̀sì kan pọ̀ mẹ́ rẹpẹtẹ. Ẹni tó tó jẹ fún wa pé ah, wọ́n mísì pé Ìgbòho sí ń lé mọ́. Mo ní kí ló ṣẹlẹ̀ mà? Ó ní gbogbo àwọn ọmọ yẹn ló ti máa wá kó tá a ti kó lọlé ẹ̀. Ó ní mi ò rí bí èéfín ṣe rú ń bẹ̀yẹn rà yìí, igbó ni. Ó ní gbogbo wọn ní Ìgbòho ti máa ṣà pé ẹ̀yin ọmọ kékeré tẹ̀bí kékeré mú gbó yìí, pé a ti kó wọn lọ. Ìjọ tó ti kó wọn, tí Ìgbòho ti kó wọn, wọn reduce. But if you have a good system, good government, good country that care for the people, tá a lè pè ní government by the people, a lè solve problem yẹn. Ìgbé ayé ìrọ̀rùn a lè wá. Amẹ́ríkà ò forí dólẹ̀ o, wọn àmú wá látọ̀run. Canada ò forí dólẹ̀, London ò forí dólẹ̀, torí pé wọ́n ní ọwọ́ ara wọn ni. Àkókò tó yẹ kí Yorùbá ní ọwọ́ ara wọn rèé. Àkókò tó yẹ kémi àti wọ́n rí i pé lóòótọ́ ìròyìn ayọ̀, ọ̀nà àbáyọ ní bàbá Professor Banji Akíntóyè àtọlóyè Ìgbòho àtàwọn tó tẹ̀lé wọn lẹ́yìn náà gbé wá. The only way out, the only solution, the ọ̀nà àbáyọs, the ọ̀nà àbáyọs láti bọ́ kúrò nínú ìyà tí àwọn ará bíbà yìí tán pèsè ẹ̀ lẹ̀ fún wa lọ́dọọdún, tó jẹ́ pé lọ́dọọdún ní ìyà ń gorí ìyà sí, tó jẹ́ pé lọ́dọọdún ní ìpọ́njú ń gorí ìpọ́njú, tó jẹ́ pé lọ́dọọdún ní Yorùbá ń pariwo pé Olúwa gbà wá o. Ètò Olúwa dẹ̀ ti gbà wá, tó jẹ́ pé àwa làgbára wa. Ẹ já kéde orílẹ̀-èdè wa. Let us say no to Nigeria. Nigeria did not have anything good. Wọn ní ohun rere kan lọ́wọ́ bó ti wù kó kéré mọ́ láti ṣe wá lóore. Mo rọ̀ yín, mo bẹ̀ yín ni o. Gbogbo àwa tá a wà ń lé, èmi ní party agent, èmi ní party agent, ward agent ládùúgbò mi, èmi ní assistant chairman, party agent. Òfó òráyè lóde lẹ́ni. Ọjọ́ ọ̀la ẹ ló fi ń ta tẹ́tẹ́. These people, they are not for you. They are not olóṣèlú, they are ọ̀jẹ̀lú. Àti ní ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ní kẹjẹ́ ká padà sọ́dọ̀ ẹ̀ kí Yorùbá lè ní ọjọ́ ọ̀la tó dára. The only way, the only solution ni pé ká ní orílẹ̀-èdè wa. Tẹ́nìyàn kan bá sọ fún yín pé tí Yorùbá bá dá dúró, ebi máa pa wá, ẹ sọ wípé irọ́ ló ń pa. Ẹ pè mí, màá send ìwé yẹn sí yín, kẹ́ ẹ fúru ẹni bẹ́ẹ̀ kó kà á. Téèyàn kan bá jáde pé ebi máa pa Yorùbá, ẹ sọ fúru ẹni bẹ́ẹ̀ pé irọ́ ló ń pa. Yorùbá òun ní kọ́kọ́rọ́ ilẹ̀ Nàìjíríà. Yorùbá ló ń jẹ tí Nàìjíríà jẹ. Yorùbá òun ní òpó tó di Nàìjíríà. That is why they don't want us to go, kó lè máa rí wa tújẹ bí iṣu. Ẹ má gbàgbé o, òwe Yorùbá kan ni o. Ó ní aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́ o. Ẹni tó súnmọ́ èèyàn, ẹni tó wó èèyàn lókèrè, kò ní tó bá ti rí pé táyé ẹ bá bàjẹ́, òun máa rọ́nà àbáyọ. Òun ní Yorùbá fi pòwe pé títẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Kì í ṣe lọ́dọ̀ Ọlọ́run. Òwe idea èèyàn ni, and let us say no to it. Fúlàní ń ba ayé Yorùbá jẹ́ kí ayé títí wọn lè dáa. That is why you see all the Yorùbás káàkiri àgbáyé ṣàgbé kiri. Síbẹ̀síbẹ̀, ìpọ́njú yẹ ò kúrò nínú ilé wa, ìpọ́njú yẹ ò kúrò nínú ilẹ̀ wa. Ọlọ́run dẹ̀ ti lànà àbáyọ Láti fi òpin sí ìpọ́njú náà, ọ̀nà àbáyọ náà ni pé ká padà sí orílẹ̀-èdè wa, ká gba ẹ̀tọ́ wa padà. Ọ̀nà àbáyọ náà ni pé ká gbógun ti májẹ̀mú 1914, to say no to Nigeria again, pé we are not part of Nigeria anymore. So àwọn tó jáde síta, tó bá tún dọ̀dọ̀ dọ̀la again, tí àfa kan bá jáde síta tó bẹ̀rẹ̀ sí ra mọ́tò fún yàn, tó kọ́lé fún yàn, tí wòlíì kan bá tún jáde síta, tó bá jẹ́ oníṣẹ̀ǹbáyé kan náà ló jáde síta, kò sọ problem wà, torí pé wọ́n ti dá egbò àdá àjínà sára ọmọ Yorùbá tó ti pọ̀ ẹ̀ tó ti pọ̀, ọgbẹ́ ọkàn ó ti pọ̀. The only way tó lè wò wá sàn ọgbẹ́ ọkàn àti egbò àdá àjínà ní pé kákọ́ àní system tó fi tó máa ṣe wá lóore, tó bá jẹ́ pé torí bá ń fọ́ èèyàn, we be able to go to hospital direct láti lọ gba ìwòsàn. Tá bá wà ní system tó yẹ pé ọmọ yín jáde iléèwé, iṣẹ́ ti wà nílẹ̀ fún tó máa ṣe. Láyé àtijọ́, ọmọ ẹni ní gbọ̀n yàánù lára ẹni ni. Ọmọ ẹni làwọn bàbá wa sọ wípé ó máa gbọ̀n yàánù lára ẹni ni. Nígbà tí Awólọ́wọ̀, 1953 to 1962, tó bá ti ní graduate kan tàbí méjì, inú ẹ̀ á ti máa dùn pé ìyá tán. Ṣùgbọ́n lóde òní, tọ́mọ bá ti kù díẹ̀ kó graduate tán, ìrònú ibo lọmọ ti fẹ́ máa ríṣẹ́. Àwọn tó ń wáṣẹ́, wọ́n máa bi ẹ́ léèrè pé ṣé o mọ mínísítà, ṣé o mọ kọmíṣánná? Lọ lọ wá èèyàn kan kó o dìrọ̀ mọ́. Òun ní oyún ọmọ àlè ṣe pọ̀, òun lóyún ọmọ àlè ṣe pọ̀ nílẹ̀ Yorùbá, torí pé we are in wrong system. Nígbà tọmọ tó kàwé, tó ní result tó dáa, tó dédé ọ̀gá tó fẹ́ fún níṣẹ́, ta ni pé tí ò bá gbẹ̀yìn balẹ̀ kó ń bá sùn, òun ò ní fún níṣẹ́. Tọmọdé àmọ̀ pé ilé tó ti wá, imported ìyà ló jẹ wọ́n bẹ̀, abálàdílẹ̀ fún Sàmú ti lóyún. Don't say that again. Abímọ tán, adọmọ àlè. Ọ̀pọ̀lọpọ̀ àlè kò lọ ṣẹ́yún àgbàbẹ̀ adèrò ọ̀run, because we are in wrong hand. Orí ọ̀fẹ́ ti dé. Ẹ jẹ́ á jọ kéde orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ á jọ pariwo pé we are not more have interest in Nigeria anymore. Ẹ jẹ́ á jọ sọ wípé ọmọ Yorùbá ni wá, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Nínú ohun gbogbo, kò sí ní tá a fi dọ́gba. Èdè wa ò papọ̀, àṣà wa ò papọ̀, ìrísí wa ò papọ̀. We are not one, we are not one. Orí ọ̀fẹ́ rẹ̀ láti bọ́kò nínú àjàgà Nàìjíríà. À ń pera wa síta pé ẹjọ́ lágbájá ó sì kì tàmẹ̀dù, wọn kàn máa fi wá ṣe yẹ̀yẹ́ ni. Ìjọ wo lẹ rí kírú ẹ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní, nígbà tó ṣe pé gbogbo ọrọ̀ ajé wa pátápátá ọ̀dọ̀ wọn ló wà? Dangote ń fọ́ àpáta wa bó ṣe wù ú. Wọ́n tún fún lẹ́kọ̀ọ́ kó wá kọ́ refinery ńbẹ̀. Inú ọ̀pọ̀lọpọ̀ ń dùn. Wọ́n mọ̀ pé inú ìgbèkùn ní Yorùbá wà. Àrà táwa ò lè dá lọ́dọ̀ wọn, wọ́n ń dá lọ́dọ̀ wa mí báyìí. This is time for us to say no to Nigeria. Ọ̀nà àbáyọ kan nìyẹn o, ọ̀nà àbáyọ kan. Ṣùgbọ́n ẹ máa ra mọ́tò fẹ́mi náà, mo nílò mọ́tò. Tá a bá dákẹ́ tẹ tara ẹni abánidákẹ́. Èmi náà ní bàbá Èkìtì náà nílò mọ́tò. Ẹ̀yin olólùfẹ́ Yorùbá, àwa náà nílò mọ́tò. Kò yẹ ká máa ṣe Yorùbá nìṣẹ́ ká máa wọ mọ́tò káàkiri. Mo nílò mọ́tò, Ọmọlúkà nílò mọ́tò, Lady K nílò mọ́tò. Ká bọ́ sí ojú ọ̀nà. Wọ́n ní òṣùṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ làwọn bàbá wa máa sọ pé wọ́n máa ń ṣe kíṣà esisi. Òṣùṣù ọwọ̀ ló ń ṣe kíṣà fún eṣiṣi. Tẹ́ bá mú ọwọ̀ ẹ̀yọ kan dání, tẹ́ èsì bá ń bọ̀, tẹ́ bá ń jù sí, ẹ lè wà látòrí ẹ̀ látàárọ̀ di ọ̀la. Ṣùgbọ́n tẹ́ bá mú òṣùṣù ọwọ̀, tẹ́ èsì yẹn bá bọ̀, tẹ́ fi pàdé ẹ̀ lọ́nà, wá ọwọ́ kan ló bá tá balẹ̀. Ẹ jájọ para wa pọ̀, kájọ rescue ọjọ́ ọ̀la wa lọ́wọ́ Nàìjíríà, kí Nàìjíríà tó sì kí Yorùbá. That is their plan. Majority àwọn ọba wa mọ̀, ṣùgbọ́n wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́.
Majority àwọn ọba wa mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti fi jíìpù náà ti fi pa wọ́n lẹ́nu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọba yẹn mọ̀, but wọ́n sọ wípé kò lè ṣẹlẹ̀ lójú àwọn. Bó bá dẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn táwọn bá lọ tán, àná àlálá wọ́n ń jogún ogun lẹ̀ di àwọn ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà olóṣèlú yẹn mọ̀ pé their target ní pé láti take over the Yorùbá land. Ẹ jẹ́ á jọ dìde, kájọ sowọ́pọ̀. Ẹ jẹ́ á jọ dìde, kájọ pariwo orílẹ̀-èdè wa. Ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn o. Ọ̀nà àbáyọ kan nìyẹn. Èròǹgbà Nàìjíríà ni láti sọ gbogbo wa di alágbe. Èròǹgbà Nàìjíríà ni láti sọ gbogbo ọmọ Yorùbá di aláìníṣẹ́. Gbogbo ogún táwọn bàbá wa filẹ̀ fún wa, wọ́n ti parun. Èròǹgbà Nàìjíríà ni láti lé gbogbo wa sí ẹ̀yìn odi, kán lè ráyè gba ilẹ̀ wa lọ́wọ́ wa, ká má wá rí lé padà sí, ká wá tàjògbè sájò. Ọlọ́run ò dẹ̀ jẹ́ ká, kò ní jẹ́ ká tàjògbè sájò. Èròǹgbà wọn ni, ohun tó ń gbinú lọ́kàn wọn ni. Èmi àti ẹ̀yin ló máa sọ wípé kò sí orí ọ̀fẹ́. Ẹ jájọ dìde, kájọ gba orílẹ̀-èdè wa. Yóò dára fún yín. Ẹ ṣe ẹ̀kọ́ àdúró tì. Ẹ já múra sí, ẹ já múra sí. Àwọn bàbá wa sọ wípé gbégún bá lé ní, ká máa rọ́jú. Òwe àwọn bàbá wa ni, tégún bá ń lé ní, ká máa rọ́jú. Ẹ gbọ́ mi dáadáa. Bí eégún bá ń lé ní, ká máa rọ́jú, torí pé bó ṣe ń rí ara ayé, bẹ́ẹ̀ náà ní rí ara ọ̀run. Bí eégún bá ń lé ní, ká máa rọ́jú. Bó ṣe ń rí ara ayé ní rí ara ọ̀run. Èyí tí Nàìjíríà gbé sí wa lọ́rùn, ẹ má ṣe jẹ́ oṣù wa, ẹ má jẹ́ ó rẹ̀ wá. Ẹ gbàgbé nípa Dúpẹ́ Onítìrí. Òfo ní ẹ̀yìn ọjà ní. Ọlọ́run ti tú àṣírí ẹ̀. Ẹ má tiẹ̀ rí tí ẹ rò mọ́. Òfo, ariwo ọjà lásán ni Dúpẹ́ Onítìrí. Wọ́n gbé kalẹ̀ ní láti dí wa lọ́wọ́, láti mú wa ìyà kúrò lọ́nà, pé ìwọ ṣáà máa fún ogun mọ́ wọn, máa dájà lẹ̀ sáárín wọn. Wọ́n á máa dá ẹ lóhùn, ìwọ náà máa dá wọn lóhùn padà. Wọ́n á máa dá wọn lóhùn, ìwọ náà máa dá wọn lóhùn padà. Wọ́n á máa dá wọn lóhùn, wọ́n á máa dá wọn lóhùn náà padà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé. Sùúrù lérè là ń lọ, abamórílẹ̀ ọ̀nà Agége. Wọ́n á máa bú wọn, wọ́n á máa bú ẹ náà. Wọ́n á gbàgbé focus, wọ́n á lose focus wọn. Ohun tó gbé dání, àṣírí wọn ti tú. Ẹ fi Dúpẹ́ lẹ̀ sí títí ẹ̀ dìgbòlugi ní ẹ̀hán náà ní. Ẹ fi Dúpẹ́ lẹ̀ sí títí àtàwọn tó tẹ̀lé lẹ́yìn. Kò yẹ kán tún rí irun kan tú lára wa mọ́. Let us go back to our campaign. Kí gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, all the teachers, all the doctors, all the majority àwọn tẹ́ gbọ́ professor, gbogbo professor tó bá ṣiṣẹ́ lọ́dọ̀ Nigeria government, ebi ń pa wọ́n. Mo ti rí dó professor tó pè mí, kò lè gbé mọ́tò jáde mọ́ torí owó epo. Kì í ṣe àtọ́dún. Doctor ti pè mí. Let us go back to our vision, our vision, our mission ní pé kórílẹ̀-èdè wa ó dúró. Inú òjò mo wà látàárọ̀ o. Kórílẹ̀-èdè wa ó dúró, kí ọjọ́ ọ̀la wa bá lè ládùúkú bá lè lóyin. Nàìjíríà ò lè fún wa ní ìsinmi. Ẹ gbọ́ mi, Nàìjíríà kò lè fún wa ní ìsinmi. Nàìjíríà ò lè fún wa ní ìrọ̀rùn. Nàìjíríà ò lè fún wa ní ìfọ̀kànbalẹ̀. Nàìjíríà ò lè fún wa ní ayọ̀. Nàìjíríà kò lè fún wa lálàáfíà. Gbogbo tí mo kà á lẹ́yìn náà fẹ́ gbà lọ́wọ́ wa pátápátá. Àwa la máa sọ pé no, alùbàtà ìdárin. Ẹja ṣira wa lọ́kàn, ẹja dìde, ká pariwo orílẹ̀-èdè wa la fẹ́, orílẹ̀-èdè wa la fẹ́. We want our nation back. Tí n bá ní back, wọ́n gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. We want it back. A fẹ́ Nàìjíríà mọ́. Nàìjíríà ò tù wá lára. Nàìjíríà ò so èso rere sínú ayé wa. Nàìjíríà ò fọ́wọn ọmọ wa ní ìfọ̀kànbalẹ̀. All the Yorùbá youth, wọ́n ti di yahoo yahoo, wọ́n ti di kidnapper, wọ́n ti di armed robbers. Àwọn obìnrin wa ti di olóṣó. Enough is enough. Ká dìde, ká jọjọ mọ̀ gbéga pé we want our nation back. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. God bless you. Ẹ má gbàgbé mọ́tò mi o.